Iṣẹ́ jẹ.
Okó nìyẹn. Òkòkò kì í kùn kókó má rí náà òbò.
Láíláí.
Ìṣọ̀lá bó bá sèmi ni máa rí.
Èmi ni o.
Àìrí mi kò má lè sùn. Kò má lè sùn bí akọ pẹ́pẹ́yẹ.
Àṣẹ.
Àhá! Òrìṣà tí ń bọ òbò kan ò sí lẹ́yìn oko.
Ìṣọ̀lá ó yá tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òògùn èmi Àmínà ló máa jẹ́.
Iṣẹ́ oko ṣe òbò ní fi ń sìn. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́.
Ìṣọ̀lá ó yá tẹ́tí kò gbọ́.
Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fi ń sìn. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́.
Ojú olóko làgbàdo tí ń gbó. Òbò mi lódó tó fi kọ ọ̀rọ̀ jọ. Òbò yìí lódó ló fi gba kókó. Òun lódó ló fi gba adé ọba. Èmi aya rere lọ́ọ̀dẹ ọkọ ò máa gbóúnjẹ lásìkò máa tún gbọ́kànlé. Balẹ̀balẹ̀ máa kàtàn sókè. Máa finú ṣoyún, máa ṣàbíyamọ, máa fọkọ lọ́mú, máa fọmú fọmọ, máa tọ́jú ilé, máa tọ́jú ẹbí. Èmi mo ṣẹ́gun sí èmi náà jẹ́. Gbogbo iṣẹ́ o bá fokó rẹ̀ ṣe o.
Òbò èmi
Àmínà ló máa jẹ́.
Àhá!
Ìṣọ̀lá ó yá tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òògùn èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsì. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òògùn èmi Àmínà ló máa jẹ́. Ìṣọ̀lá ó yá tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òògùn
èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsì. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́.
Láìsí fọkànbalẹ̀ kò sí lọ síwájú, láìsí inú dídùn oko ò lè gbérí. Máa tọkọ lẹ́yìn láti ṣàṣeyege, ẹ̀rù ò bá mi ò mi ò yọ sọ. Oko ọkọ lè jù máa lo gírísì, ogun bí ìtẹ̀sí mi ò ṣojú rí. Máa tọkọ lẹ́yìn láti kéré oko, máa tọkọ lẹ́yìn láti kéré òbò. Ṣé kò yẹ kí n jèrè ọkọ o? Iṣẹ́ oko ṣe òbò ní fi ń sìn.
Ẹ má pè mí, ẹ má.
Àmínà ló máa jẹ́. Mo ra lé sí London, ilé Amẹ́ríkà, mo ra lé sí Dubai, ilé ní Canada, mo ra lé ralẹ̀ sí Naija, mo rọkọ̀ bọ̀gìnì, mo rọkọ̀ òfurufú, ọkọ̀ ojú omi, mo lówó lọ́wọ́ bí ṣẹ̀kẹ̀rẹ̀, mo bá lọ kọ́lé sábúlé, mo kó lẹ́jọ́ inú kọ́lẹ̀, mo bá wá kú lọ, Mo ra lé sí London, ilé Amẹ́ríkà, mo ra lé sí Dubai, ilé ní Canada, mo ra lé ralẹ̀ sí Naija, mo rọkọ̀ bọ̀gìnì, mo rọkọ̀ òfurufú, ọkọ̀ ojú omi, mo lówó
Òbò mi á ṣiṣẹ́, mi ò lè bá ọ kú.
Hey, Sister Mary, I feel you.
Kọ́lé sábúlé, mo kó lẹ́jọ́ inú kọ́lẹ̀, mo bá wá kú lọ, mo ra lé sí London, ilé Amẹ́ríkà.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú déédéé wòye. I'm a lot better now. Ẹ kú déédéé wòye, ṣé dandan ni mo bá yín? Ṣé everything ṣe yum yum? Ẹ káàbọ̀ sórí abala ètò yìí, ètò Gbẹ́bíró, ètò reality, ètò tó gbé tòmí, ètò níbi tá àti kí n parọ́ tanra wa jẹ́. Káàbọ̀, ṣé dandan ni mo bá yín? Ẹ kúrọ̀lẹ́. Sorry, I have to wear my glasses. Wọ́n ti ní 24/7 mo láti máa wọ glasses mi, even tí bá ń jáde, pé mo ní láti wọ glasses mi láti cover ojú mi tí bá fẹ́ wo anything computer, anything phone, I must wear my glasses. So ẹ má bínú, ẹ ní máa rí ojú mi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà mọ́. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìbà rẹ ni mo ṣe, akọ́dá ayé, aṣẹ̀dá oko, aṣẹ̀dá òbò, ìbà rẹ ni mo ṣe. Aṣẹ̀dá ẹ̀pọ̀n, aṣẹ̀dá idán, aṣẹ̀dá ẹ̀fùrọ̀, ìbà rẹ ni mo ṣe. Olódùmarè ọba àjíkí, Olódùmarè ọba àjíkí, ìbà rẹ ni mo ṣe. Ẹjẹ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, ṣé gbogbo ṣé àlàáfíà ni mo bá yín? Ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Tẹ́ bá rí àwọn nǹkan tí mo kọ sí òkè, mo sọ pé irọ́, àṣírí bíbò, ìsọ̀rọ̀ jù, àkọ́ṣí, oge ṣíṣe. Number one, máa mú lẹ́yọ kọ̀ọ̀kan lórí àṣírí bíbò. Everybody, àwọn tó ń ṣe matchmaking pẹ̀lú mi, I want you to know one thing: it's just a privilege. Kò ń ké pé bí àìmí ni mo da tán àbí ọpọlọ orí mi ló tó yẹn tí ẹ fi wá ń bá mi, tí ẹ fi ń fún mi ní detail yín pé ẹ máa send picture or anything. Kò ṣe pé, in fact, mo rí wípé Mo wà honoured, mo dẹ̀ appreciate yín a lot. Ṣe rí táwọn èèyàn bá pè mí, tó bá sọ fún mi pé, "Ah, I don't want to share my picture, kíní kan o, please, so make sure you don't bring my picture out o," ó máa ń dàbí disgrace sí mi, ó máa ń dàbí insult sí mi, because this country, I understand database and I understand the rule of confidentiality. So mo understand nǹkan tó ń pè ní discreetness, pé tí ẹ bá fún mi ní àwọn nǹkan yìí, mo mọ àwọn nǹkan tó yẹ kí n gbé wá sí social media. Àwọn information tẹ́ ń share pẹ̀lú mi yìí pé ẹ fẹ́ obìnrin, ẹ fọ́kùnrin, àwọn sensitive information ni. I don't need anybody to start reminding me pé, "Ah, please, so don't take my picture out oh. I hope you are not bringing my picture." When you mo wá sọ for the first time and it's going to be the last time. Anybody má sọ bẹ́ẹ̀ sí mi, mi ò kí ń ṣe illiterate. Tí n bá gbé picture àwọn èèyàn síta, àwọn èèyàn tó hùwà ibi láwùjọ ni. But tí èèyàn bá wá bá mi, tó trust mi, tó wò mí wípé mo fit láti ṣe nǹkan, tó entrust nǹkan sí mi, tí mo wá ti torí ẹ̀, mo wá capitalize on that, mo wá gbé picture ẹ̀ síta, àbí mo wá discuss information ẹ̀ pẹ̀lú àwọn tí ò yẹ kí n discuss ẹ̀ pẹ̀lú, then I'm not worthy to be a health personnel, because inú health ni mo wà. So mo mọ nǹkan tó ń pè ní confidentiality, mo mọ nǹkan tó jẹ́ database. I know I'm supposed to protect anybody, my client. I'm supposed to protect my client. Mi ò ní láti share information wọn pẹ̀lú anybody, àfi ẹni tó bá ní concern pẹ̀lú, ẹni tó bá ní business pẹ̀lú, ẹni tó bá fẹ́ get ara wọn. Àwọn ọ̀sẹ̀ bá ti mọra yín, mo ti delete ẹ̀ dànù. Àfi once in a while tí n bá bẹ̀rẹ̀ sí ní check on you pé, "How are you getting on? I hope everything is fine." And I expect people, I'm open to everyone tó bá matchmake lọ́dọ̀ mi.
mode.
I operate an open door policy. If you have any issue with anybody tó bá rí lọ́dọ̀ mi, you are free to come back to me. You are free to call me tó bá ní any issue pẹ̀lú wọn. And please stop asking me, my picture, ah, I'm a guinea corn, I'm a guinea corn. I'm not an illiterate. And when you ask me, you belittle me. When you ask me, it's like you are dragging me. When you ask me, you are telling me that I am senseless. When you ask me, you are telling me that I don't have brain. I cannot think. I don't know what is right from what is wrong. Don't ask me such question. I understand the rule of confidentiality and I understand I have to be discreet. I understand I have to protect your data. I know data protection rules and policies. I know I have to protect you. I know I have to keep whatever is secret to be secret. So don't ask me pé ẹ ṣe máa ṣe kíní kan kíní kan. Please, ẹ má ìyẹn. Mo ti yàn yẹn. Ìkejì ni wípé gbogbo ẹ̀yin ọkùnrin tó bá ti mọ̀ pé oníyàwó lé, tó bá mi ìfẹ́ gbọ́ pé mo wà the verge of divorce ẹ, mo fẹ́ divorce ẹ, kíní kan kíní kan, tó bá ti níyàwó lé tẹ̀ sì ń fẹ́ra yín, má wá sórí platform mi, because tó bá wá, tí ń bá mọ̀, mo máa ìyẹn, máa gbé picture ẹ̀ síta, máa gbé picture ẹ̀ síta, máa dẹ̀ pé ìyàwó ẹ̀ fúnra mi. So má ìyẹn ni irọ́. Ẹ má wá pa irọ́ fún mi. Mo sọ fún yín pé àti ọgbà ọkùnrin kékeré la gbọ́n tó fi ń ta ni, àti ẹgbà ọkùnrin àti ẹgbà obìnrin tó wà lórí platform, tó bá meet èèyàn lórí platform mi, ẹgbà àwọn méjèèjì wà lọ́wọ́ mi. Ọlọ́run Ọba, kò ṣe pé bí a mo fi ṣeré o. Mo mọ̀ pé ìlú yìí fi ààyè púpọ̀ gba obìnrin. Ìlú yìí, ó máa ń tempt obìnrin láti grow wings bẹ́ẹ̀. Ìlú yìí ò fààyè gba ayé àjẹ́. Tó bá dẹ̀ máa pààyàn, wọn kì í rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Tí ẹrù bá dẹ̀ kan òkè, tó bá kanlẹ̀, ó níbòmíì tá à ń gbé sí. Ìwọ obìnrin tó o bá meet ọkùnrin lórí platform mi, tí ọkùnrin ò bá fìyà jẹ, tí ọkùnrin bá treat ẹ bí ọkùnrin, tí ọkùnrin bá kẹ́ ẹ, tó wá fìpò ti grow wings, ó fìpò lè ṣe ọkùnrin yẹn, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, mi ò fi ṣe ẹnu o, tó o máa fi wọlé Ọlọ́run sùn, ò tún ní ọkùnrin míì tó máa tẹ wọnú ilé ẹ̀ tẹrígbaṣọ, tó máa fi tẹrígbaṣọ, àfi tí ọkùnrin yẹn tó bá fìyà jẹ àbí tó fojú ẹ̀ rálẹ̀, tí ò dẹ̀ ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tí ò bá ṣe bẹ́ẹ̀, tó bá fẹ́ gbé ìwà obìnrin London àbó fẹ́ gbé ìwà kínní wá, nǹkan tí mo fi máa kán wings yẹn wà lọ́wọ́ mi. Ṣe mọ̀ pé ńgbà tí mi tí ì ráyè ẹ̀, mo sọ wípé mi ò tí ì ráyè ẹ̀. Mo dẹ̀ ti ráyè ẹ̀ sí, mo dẹ̀ ti mọ̀ pé wèrè náà fi ń wo wèrè. Mo ti ráyè ẹ̀ nísìn. Nǹkan tí máa fi ṣẹ́ ìyẹ́ yẹn, Ọlọ́run Ọba tí máa jíyìn fún lọ́jọ́ kẹyìn mi rèé, ó wà lọ́wọ́ mi. Tó o bá fẹ́ fi ojú ọkùnrin gbolẹ̀, reason tí mo dẹ̀ ṣe máa ṣe bẹ́ẹ̀ ni wípé tí wọ́n bá fa gbùrùgbùrù àfagbó, tó bá porí ajá, wọn porí ìkòkò tí wọ́n fi sè é. Mi wá ní jẹ́ kẹ́ sọ mí lẹ́nu. So far so good. Àwọn tán ti mí tara wọn lọ́dọ̀ mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé in fact, ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé ṣe ló dàbẹ̀ ni pé Ọlọ́run ti keep ara wọn síbẹ̀, Pé ó kọ̀ dàbẹ́ ni pé Ọlọ́run kọ̀ lò mí láti bring àwọn together ni bí kíní yẹn ṣe ń lọ. Gbọ́dọ̀ ní pé Ọlọ́run ti fà wọ́n síbẹ̀, Ọlọ́run ti keep àwọn síbẹ̀, pé Ọlọ́run kọ̀ bring àwọn together ni. Tó bá dé jẹ́ ìwọ ọkùnrin náà ló fẹ́ gbé wà ọkùnrin yọ, tí obìnrin respect ẹ, tó ṣe nǹkan tó yẹ kó ṣe, tó bá jẹ́wọ́ náà ló fẹ́ gbé wà ọkùnrin yọ, jọ nítorí Ọlọ́run wá bá mi bẹ̀. Ṣebí tó kó bá ṣiṣẹ́ ló máa fẹ́ lòmíì. Tí okó ẹ̀ bá padà ṣiṣẹ́ lẹ́yìn ìwà ìkà tó ṣe, ló máa sọ pé ó fẹ́ róbìnrin míì dò. Ẹ jẹ́ a máa lọ. Mo ti sọ fún yín pé tẹ́rù bá kọlẹ̀ tó bá kòkè, ó níbi tí wọ́n ti ń gbé sí. Tó bá fẹ́ fojú obìnrin ráre lórí platform mi, tó kó ẹ̀ bá padà ṣiṣẹ́, mo sọ pé ẹ má parọ́ fún mi, torí pé tó o bá parọ́ fún mi, tó o níyàwó nílé, tó o wá parọ́ fún mi, màá gbé picture ẹ síta, màá pe ìyàwó ẹ, màá disgrace ẹ openly. So nǹkan tó bá bá wá ni kò má parọ́ fún mi. Mi lórí platform mi, mi ní ẹjọ́ mò ń wá girlfriend tí máa dó, mi ò ní. Sórí tí relationship yóò bá end pé fẹ́ra yín, tó bá jẹ́ pé wá dóra yín at the same time ni, mi ò fẹ́ mọ̀ láti ìbẹ̀rẹ̀ wípé òun sọ fún mi pé òun wá girlfriend tó máa useless. Tó bá sọ fún mi pé I'm looking for a partner takọ̀ máa máa dóra wa, òun sọ fún mi pé òun wá ṣẹ́wó láti ilé, ó dẹ̀ expect pé kí n fún ẹ, èmi ò ní fún ẹ. Mi ò ní fún ẹ, Ọlọ́run, mi ní fún ẹ. So má wá sórí platform mi. Olúwa ṣeun fún mi, ṣé mi lẹ́ ń bá wí? Má wá sórí platform mi kó wá sọ fún mi wípé ẹ ẹ ẹ mò ń wá èèyàn tí mo máa, mi ò ní yẹn. Tó bá jẹ́ pé at the end of the day ẹ tiẹ̀ máa dóra yín ni, mi ò fẹ́ mọ̀ láti bẹ̀rẹ̀. Má jẹ́ kí n mọ̀ láti bẹ̀rẹ̀. Tèmi ní pé ẹ fẹ́ fẹ́ra yín, torí ẹ̀mí ìfẹ́ ni tó níyàwó ńlé. Tó o bá sọ fún mi pé oníyàwó ò níyàwó tó wá parọ́, torí kan ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, kò ń ṣèmi ló ṣẹlẹ̀ sí o, kò ń ṣe platform mi, ó ṣẹlẹ̀ séyàn. Mo fẹ́ gbé ọkùnrin yẹn síta, bọ́ ẹni tó ṣẹlẹ̀ sí ló bá bẹ̀bẹ̀, ló bẹ̀bẹ̀ fún mi. Wọ́n ní bó ṣe máa ń gbá obìnrin káàkiri nìyẹn, ó dẹ̀ níyàwó ńlé. Tó bá ṣerú ẹ̀ pẹ̀lú mi tí n bá mọ̀, mo fọfọ Ọlọ́run bá ṣẹlẹ́rìí, ṣé mo màá tún wá sínú ilé ẹ, màá sọ pé mo wá kí ẹ, màá tọ̀ ẹ wá fún mi ládírẹ́sì ẹ, màá dẹ̀ mi sọ pé mo sọ fún ìyàwó ẹ, màá dẹ̀ gbé píchọ̀ ẹ síta, màá dẹ̀ fi nọ́mbà ẹ sí. Nǹkan tí màá ṣe fún ẹ nìyẹn. Má wá sọ fún mi, ìfẹ́ rí ẹni tó ti níyàwó ńlé. Ẹ respect ara yín o. Ogun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́, tó bá gbọ́ kókókókó là ń rọ́fà adití. Ẹ respect ara yín. Mo dẹ̀ fi Ọlọ́wọ́n bá ṣẹlẹ́rìí, tí ọkùnrin kan bá fi ojú obìnrin kan ráre lórí platform mi, tí okó ẹ bá tún padà ṣiṣẹ́, kó sọ wípé ìyá kan bàbá mẹ́fà ló bí mi. Tó bá useless ẹni obìnrin tí ò ṣẹ́ lórí platform mi, tí tó meet obìnrin tí ò dẹ̀ ṣẹ́, tó ṣẹ̀tọ́ ẹ̀ fún ẹ, tó bá fi ojú ẹ̀ ráre, tó bá tún gbọ́ pamọ́, kò ní ìyá kò sórí nǹkan tó fi tí okó fi ń dẹnu kọlẹ̀ bí ìdòwò Ọlọ́run, kò cost gbogbo owó ẹ̀ ní Nàìjíríà ò ju bí i ₦300 lọ. Bọ̀ kó tó bá máa bọ́ ń bẹ̀ ni wàá ṣe báyìí. Bẹ́ẹ̀ nǹkan tó fi ń ṣe tó fi ń kọlẹ̀ kò ju ₦300 lọ. Ọlọ́run bọ̀, èmi á fún wọn ní ₦5,000. Màá dẹ̀ make sure wípé orí ó ṣe báyìí ní ayé òní òtún ní òní dárú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́. Ó ní mo ṣe rọra ń sọ́nsìn kó tó di pé ẹ tẹ́rí sí i. Ìwọ obìnrin náà, má gbé ìwà obìnrin ìlú òyìnbó wá fún ọkùnrin tó bá rí lórí platform mi. Wọ́n máa ń respect ọkùnrin ni. Má treat ọkùnrin ẹ bíi ọmọ ẹ, ò kì í ṣe ìyá ẹ. Ẹ mọ̀ pé mo ti sọ́rí. Wọ́n máa ń respect ọkùnrin ni, wọ́n máa ń kẹ́ ọkùnrin ni. Ọkùnrin wọ́n máa ń ṣe àpẹ́pẹ́ fúrú ọkùnrin ni. Ẹ má gbé ìwà adékòdèrè wá síbí. Tó o bá ṣe tó fojú ọkùnrin ráre, mi ò mọ̀ pé mi ní lè mú òbò ẹ, ṣùgbọ́n tó o máa fi tẹ́rí gbaṣọ, o ò ní rí bùjókòó mọ́. Ní tí máa ṣe fún ẹ nìyẹn. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. But ní orí platform yìí, pẹ̀lú àṣẹ Olódùmarè, people will come and testify to it pé ní orí platform tèmi, nítorí àwọn tí mo ti ṣe, mo sì ń follow wọn up, mo ń pè wọ́n, mo ń bá wọn sọ̀rọ̀. Báwo ni ṣé ń get on well? Àwọn míì pè mí nu wọn, ṣé ń get on well? Ṣé everything lọ dáadáa? Ta ló sọ láyà ń bíbá torí pé mo fẹ́ block ẹ̀? Ṣé mi ló ń bá wí? Ọlámilékan Lukman, I'm gonna block you, or you better tell me and let me know who you are talking to, or kí n block ẹ straight. So ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ bá ti wá, ẹ sọ fún mi. Ẹ̀yin obìnrin náà, ẹ kẹ́ àwọn ọkùnrin yín. Ẹ̀yin ọkùnrin, obìnrin, ọkùnrin tó bá fẹ́ ní respect, ó máa ń tọ́jú ìyàwó ẹ̀ ni. Ẹ tọ́jú obìnrin yín. Ẹ má pọ̀ bóbìnrin yín pín responsibility dọ́gbadọ́gba. Ibi tí regard ò ti kí ń sí nìyẹn.
Okay, all right then. Ibi tí regard òkì ti ń sí nìyẹn. Ẹ tọ́jú obìnrin yín. Tó bá kù díẹ̀ káàtó, tọkùnrin bá gba ₦1,000 àbí £100, tó bá ń yọ £10, £20 bẹ́ẹ̀, obìnrin yẹn á respect ẹ̀ tó ti mọ nǹkan tẹ́jọ́ ń gbà bẹ́ẹ̀. Tọkùnrin tó ń gbà nǹkan tó ní o ṣáà ń gbà jù mí lọ, obìnrin ra toothpaste gan, kò ń ṣe right ẹ̀, kò kí ń ṣe right ẹ̀. Ó ń rà á nítorí pé ó fi ràn ẹ́ lọ́wọ́ ni. Má rí bẹ́ẹ̀ ni pé right ẹ̀ ni. Tá a bá ti tọ́ra wa nítọ́ nǹkan tí Ọlọ́run gbé lẹ̀ gẹ́gẹ́ bí àárín obìnrin àtọkùnrin, ẹ rí pé kò ní sí wàhálà. Àwọn rules kìíní náà ni. Then feedback tí mo mú wá ni pé ọkùnrin, obìnrin ò kí ń like ọkùnrin tó bá ń sọ̀rọ̀ jù. Nígbà míì, tó bá ti ń sọ̀rọ̀ jù, obìnrin tí ojú ẹ̀ ti rí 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 ní ilé ọkọ kan, á máa ṣọ́ ẹ lọ́wọ́, ṣọ́ ẹ lẹ́sẹ̀. Nígbà tó bá ti ń sọ̀rọ̀ jù, tó bá ní control nípa nǹkan tó ń sọ, á máa pick. Ó ṣeé ṣe kó máa rí àwọn nǹkan tó ti rí lára ọkọ tó filẹ̀ tẹ́lẹ̀, kó máa rí nínú ọ̀rọ̀ ẹ̀, á dẹ̀ máa pick ẹ̀, á máa pick ẹ̀, á máa pick ẹ̀, because a ti rí obìnrin tí mo matchmake tó dẹ̀ yẹ pé torí ọ̀rọ̀ tí ọkùnrin yẹn sọ jù ló fi get back sí mi. Mo dẹ̀ ní, well, drop ẹ̀. Ẹlòmíì tí mo dẹ̀ wá introduce sí, wọ́n dẹ̀ ti wá wà pọ̀ tó yẹ pé ó wá pè mí lé àjọ wá sọ̀rọ̀ lé mi, ó ní, "Ah, Àǹtí Yinka, ẹ ṣe." Bẹ́ẹ̀ náà lọ ọkùnrin yẹn náà ní, "Ah, Àǹtí Yinka, ẹ ṣe, àwọn máa wá kí yín." Gbogbo wọn, àwọn máa wá kí mi, àwọn máa wá kí mi. Èèyàn mélòó gan ló fẹ́ wá kí mi nílé? Èèyàn mélòó mo fẹ́ lọ kí? Èèyàn mélòó ló fẹ́ wá kí mi? Àwọn máa wá kí mi, àwọn máa wá kí mi. Ẹ̀wọ̀n ọkùnrin, ẹ má sọ̀rọ̀ jù. Nígbà tó bá meet obìnrin for the first time, tẹ́ ń sọ̀rọ̀, tó ti sọ fóbìnrin pé o like kóbìnrin máa gbóúnjẹ fún ẹ, tó bá kó kúnlẹ̀ fún ẹ, kó máa gbóúnjẹ fún ẹ, ẹ ò like kóbìnrin máa sọ̀rọ̀, o ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ religion. How do you want the woman to feel? Ó ti ẹ̀dá, ó ti ń fi ìwà ẹ̀wọ̀n láti ilẹ̀. Irú ọkùnrin yẹn ń sìn kò lè ro tí mo ti rírù wà yẹn, kò lè rí obìnrin lọ́dọ̀ tèmi mọ́. Mi ò ní gbà, nítorí pé wàhálà ló máa dá sí obìnrin yẹn lọ́rùn. So àwọn signs tí mo máa ń sọ pé táwọn èèyàn bá ti rí, kẹ́ máa control nìyẹn. Thank God pé obìnrin yẹn tètè rí, ó ti mú wá fún mi, mo dẹ̀ ti yọ kúrò. Bó ṣe fílẹ̀ yẹn, mi ì lè introduce ẹ̀ sóbìnrin mi, mo cross ẹ̀ out ni, torí pé kò dáa kọkùnrin máa sọ̀rọ̀ jù, kó máa ti máa sọ pé ọ̀yẹ́ kinní kan, wàá ti fi wá ẹ̀wọ̀n, then wàá ti máa fi wá ẹ̀wọ̀n. Hello.
Ee, Àǹtí Yinka.
Yá mi, ṣé wà?
Ah, ẹ máa ṣe ń gbọ́. Ah, wà ókè o, ẹ máa ṣe o.
Báwo ló ṣe ń lọ?
Adúpẹ́ o. Ah, ó lọ dáadáa, ẹni yẹn.
Báwo ló ṣe?
Ah, ó lọ dáadáa gan ni. Ẹni ẹ̀jẹ̀ ní pèsè láti mọ́ra for years ni. I'm telling you. For a perfect match.
Ah, thank God. Thank God.
Perfect match ni.
Thank God about that. Thank God.
Bá àti ẹ̀ tí ìríra wa, bá àti ẹ̀ tí fọ ojú kanra wa, torí distance.
At least ẹ ń
Ohun tí mò ń sọ ti máa yé yín torí distance. À ń sọ̀rọ̀, à ń relate. Ṣé ló dàbẹ́ ní pé láti mọ́ra wa tipẹ́tipẹ́? Ah, for such a great relief. Ẹ ṣé, mo dúpẹ́.
Bọ̀ ìgbà tí mò ń sọ fún yín, ṣé mo pé mi àti
Àwọn tó ń believe bóyá kò rí o tàbí pé kò lè work, ó lè work o, it's really really working. It's working, it's really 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 working. Àwọn tó àbá tí tó ń doubt pé bóyá kò lè work, ẹ̀kọ́ sọ fún wọn kán bá yín ń tẹ bá fẹ́ sọ fún wọn, and definitely she will get someone for you tẹ pé ẹ á fi yín lọ́kàn balẹ̀ tí ò dẹ̀ ní sí problem.
Àǹtí, kí lorúkọ yín ná?
And like you said, ọkùnrin Má?
Torí àǹtí Amẹ́ríkà ni mo fi save. Kí lorúkọ yín gangan? Àǹtí Amẹ́ríkà mo fi save orúkọ yín.
Bẹ́ẹ̀ ni, Amẹ́ríkà. Mi ò fẹ́ sọ orúkọ mi, mi ò fẹ́ sọ orúkọ mi.
Ok, ẹ má bínú.
But Amẹ́ríkà ni, Amẹ́ríkà ni.
Ẹ má bínú, ok.
London dẹ̀ lẹni tẹ́ bá mi get wà. London lẹni tẹ́ bá mi get wà.
Bọ́ ẹ wà ok pẹ̀lú ẹ̀.
A dẹ̀ ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ dáadáa. Yeah, à ń sọ̀rọ̀, yeah. Èmi lè visit, òun náà lè visit, ṣẹ́mọ̀, and there are serious plans on the way for us to be together very soon.
Good. Ah, Ọlọ́run ò ṣe.
So ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé ẹ mọ̀ wípé ó dà pé ẹ̀yin ti wà pẹ̀lú mi fún bíi 6 months láti jọ wà lórí ẹ̀ tí mo ní ẹ ṣáà ní sùúrù.
God bless you. Ah. Bẹ́ẹ̀ ni, ẹ ní kí n mú sùúrù.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀, torí spirit mi ò tíì bẹ̀rẹ̀.
àti mo dẹ̀ mú sùúrù ntẹ matchmake mi pẹ̀lú ẹni tó mature, tó dẹ̀, the God fearing man ni. God fearing person, he is such a nice person.
Thank God. Thank God.
Such a great guy. Ah, tí ìrira but fàtà bá ń sọ̀rọ̀, àwa la máa ń sọ fúnra wa pé òun lọ máa ṣiṣẹ́ ẹ̀. A lè sọ̀rọ̀ hours on the phone and companion náà lèèyàn ní ìṣẹ́ mọ̀. Ilé ayé ò ṣe dágbé. Ilé ayé ò ṣe dágbé. Such a great guy.
Ah, thank God.
Ẹ ṣé, mo dúpẹ́. God bless you.
Ẹ ṣé, God bless you, ma. Ẹ ṣé gan.
Ẹ ṣé o.
Ẹ ṣé, God bless you. Ẹ ṣé gan.
Yes, ma. Thank
So bí mo ṣe ń sọ lọ, irọ́ Ẹ má gbérọ́ wá sórí platform mi. Tẹ́ ẹ bá gbérọ́ wá, ẹ máa jẹ̀bi. Ẹ má dẹ̀ gbé ẹ̀tàn wá. Ọkùnrin dẹ̀kẹ̀rẹ́, má sọ̀rọ̀ jù. Àwọn ìwà torí èmi ò kí ń béèrè pé tó bá ti marry rí, mi ò ń béèrè lọ́wọ́ ọkùnrin pé kí ló ṣe marriage ẹ̀, kí ni kan, because nígbà míì àwọn nǹkan tí ò yẹ kó da marriage rú máa ń da marriage rú nígbà ìmọ̀. So mo ti believe pé àwọn tó ti ń gbọ́rọ̀ mi, ẹlòmíì máa pè mí pé àká ní pé mo ti ń gbọ́rọ̀ yín, marriage mi lè má dàrú. So àwọn mistake ẹ, o ti learn mistake, o ti learn from your mistakes, o ti learn. So mo ti believe pé mi lè máa béèrè lọ́wọ́ ẹ pé kí wọ́n máa mú ẹ lọ sí past pé ẹ kí ló ṣe marriage ẹ, kí nìkan bí data sit me. Tó bá gbé irọ́ wá, máa mọ̀. Tí n bá dẹ̀ mọ̀, o ò ní like nǹkan tí mo máa ṣe. Ọlọ́run ọba, wàláì, o ò ní like nǹkan tí mo máa ṣe. Then there is another thing. Mo kọ àwọn nǹkan kan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ̀. Irọ́, keeping secret, oge àṣejù, oge àṣejù, oge àṣejù. Hello, nọ́ọ̀sì ni mo fi save kínní yìí o. Hello.
Ìbùkún ló ń sọ̀rọ̀.
Ok, mo ti mọ̀ Bùkún. O fẹ́ sọ orúkọ ẹ̀ gangan, má sọ o, má sọ orúkọ ẹ̀ gangan o, má sọ orúkọ ẹ̀. Mo ti mọ ní tó ń tẹ́wẹ̀. Alpha, báwo ni?
Ẹ kú ètò. Mo ní dúpẹ́ lọ́wọ́ yín ni o. Ẹni tẹ matchmake pẹ̀lú mi, very pleasant man, is very okay, very good. In fact, arojọ́ rojọ́ rojọ́ títí di òru àná ló dàgbà àti meet.
Èmi kò ti pè lédi, kò gbé call.
A ti rọra ti tó wà níbi iṣẹ́ ló ti délé ńsìn. Èmi àti ẹ̀gbọ́n la wà lórí fóònù títí mo fi ní wo mò ń láti pè, mò ń láti pè.
Ní kò pè mí, sọ pé kò ń gọ́gọ́ pè mí, ní kò ń gọ́gọ́ pè mí. Ṣé òun gọ́gọ́ ò lè pè mí àbó yóò ni? Tó ti wá, ẹ ti wá yọ ojú mi sí kúrò ń bẹ̀ nìyẹn.
Ó máa pè yín, òun gbọ́ wà ní online báyìí níṣẹ́ ni mo máa pè ó náà ń lọ, ń lọ, ó fẹ́ lọ gbọ́ nǹkan tí máa sọ.
Ní kò ń gọ́gọ́ fúnra rẹ̀ pè mí, àìjẹ́bẹ̀ máa bínú.
Ah, ẹ má bínú, á pè yín, má ní kó pè yín.
But everything wà okay ṣá? Mo ti try láti pè lẹ́ni kí n find out pé alpha.
In fact, I'm so happy. I'm so happy. Àwa náà bọ̀ wá kí yín lé, ẹ má worry. A máa wá kí yín, very pleasant man. Ah, ó wà okay gan ni. Ah, ó dẹ̀ appreciate, èmi náà appreciate. Olúwa ṣe wọn ṣe gan ni o.
God bless you.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Àwọn èèyàn gidi ṣì wà o, fáwọn èèyàn tó bá ṣe ń search o.
God bless you, sister. God bless you.
Ẹ ṣé, mo dúpẹ́ ni mà, yes, ma.
Sọ pé kó pè mí, kó ń gọ́gọ́ pè mí.
Ẹ máa bá sọ̀rọ̀ sí, màá ní kó pè yín.
Okay, all right. Bí mo ṣe ń sọ lọ, èpè la fi ń wo èpè, wèrè la fi ń wo wèrè. Anybody tó bá gbé pè wá àbí tó bá fẹ́ bà mí lórúkọ jẹ́ lórí platform yìí, ṣe rí pé ẹ kúkú ní sọ pé bóyá mo plan ẹ àbẹ́ anything. Ẹni yìí, lady tó pè mí, mo ti ń pe ọkùnrin tí mo matchmake ẹ pẹ̀lú ní èní, kò gbé call látàárọ̀. Mo ti ń pe, but fans mi ni wọ́n, bóyá wọ́n ń wò mí sí, wọ́n ní káwọn pè. Last week náà àwọn èèyàn kan pè wọlé, but ṣe rí lórí platform yìí, torí mi ò ní fi wọ́n lẹ̀. Ó léèyàn kan náà tí mo sọ fún lẹ́ni, mo ní practical, mo ní I'm interested in that case, in that lady's case, because kò tí ì máa rí rí, kò ì bímọ rí. So kéèyàn kan má bá mi ṣe yánmayànmá. Tó bá ti gbé irọ́ wá sórí platform yìí, Ọlọ́run Lódùmarè, ò ní láìkí nǹkan tí mo máa ṣe o. Tóbìnrin ò bá dẹ̀ ṣẹ́, tó bá ràn wọn dàbò ṣe anything fún wọn, máa bẹ́ẹ̀ dé anywhere. Tọkùnrin náà ò bá ṣẹ́ ẹ, tó bá bá wọn ṣe, tó bá mess up pẹ̀lú wọn, máa bí ẹ dé anywhere. I'm telling you, mi nígbà o, mi nígbà. I swear to God, mi nígbà, mi nígbà. And nǹkan tí mo tún fẹ́ sọ ni wípé àwa obìnrin, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Rome was not built in a day, and wọ́n ní little drops of water ló máa ń make ocean. Ẹ má máa ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ má jẹ́ ká máa wá ready made ọlá. Nígbà míì tá a bá fẹ́ oní ready made ọlá gan, a kì í ní regard. Though mo máa sọ reason tí wọ́n fi lè wá ready made ọlá fún yín, but àwa tá a bá mọ̀ pa fẹ́ bẹ̀rẹ̀, bóyá 30 days condition kan tó yẹ pé bóyá èèyàn tó ti bímọ mẹ́ta àbí bóyá ọmọ mẹ́ta, bàbá méjì, tó jàjàréyàn kan tó ready láti gbà kíní kan, tó wá tún wá fún conditions and everything. Ẹ má jẹ́ ká máa wá ready made ọlá. Ẹ jẹ́ ká ready made ọlá, ẹ jẹ́ káwa náà ká try láti lè bá ọkùnrin ká build up. Mo mọ̀ pé àwọn ọkùnrin míì ti bọkùnrin jẹ́ bẹ́ẹ̀, ò lè rọ́kùnrin lọ́dọ̀ tèmi kó ṣe é mànàmáná. I'm telling you the truth. Kò ṣe pé èmi kọ́, Ọlọ́run ni. But ẹ jẹ́ ká má máa wá ready made ọlá. Ẹ jẹ́ káwa náà try láti lè build èèyàn. Ẹ jẹ́ ká try láti lè build èèyàn. Ìwọ obìnrin Tọkùnrin gbé nínú yàrá kan nínú London, tó dẹ̀ nílé sábúrò, tó nílé síbi ibi tó ti wá, ṣó make sense láti ní òun jẹ́ pé bí a council help èèyàn, ṣó make sense láti máa gba two bedroom tó máa san £2,000 fún àbí 1,500 fún lóṣù? Àbí kó lọ gba yàrá kan tó ṣe bí kó sùn kó jí ni, kó wá máa wò pé torí pé ó ń gbé yàrá kan, ẹ kíní kan kíní kan. Olè obìnrin ló mọ máa ṣerú nǹkan báyẹn. Olè obìnrin ló ń ṣerú ẹ. Obìnrin tí ò kì í fẹ́ tó bá tó fẹ́ bá kí tó fẹ́ máa jẹ aṣọ mọ́ oúnjẹ, tí ò fẹ́ jẹ́ bá ọkùnrin kó ọ̀rọ̀ jọ ló máa ń ṣerú ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa wá ready made ọlá. Ẹ jẹ́ ká build, ká bá ọkùnrin build. Then ìwọ ọkùnrin tó bá ti nílé, ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ ẹ, "I'm still squatting with my friend, I'm sharing a room." Má wá bá mi tó o bá nílé. Má, don't come to me tó o bá ti ní ilé that you cannot afford to rent a room, pé o ní a room to yourself, tó jẹ́ wípé o lọ ń bá ọ̀rẹ́ gbé ni, òun squat lọ́dọ̀ èèyàn ni, kò ṣe pé bí ẹjọ́ gbadé. My platform is not for you. Ẹ pọ̀ síwájú kẹ́ lọ rajà. My platform is not for you tó o bá ti ní ilé. As a matter of fact, kó o sanwó fún mi. Tí n bá ti gbọ́ pé ò nílé, tó ti sọ fún yàn kan pé ẹ ó ń gbé lọ́dọ̀ kinní kan ni, máa sọ pé kó fi ẹ́ lẹ̀. Tó o bá ti ní a room to yourself, a room, just a room to yourself, má wá sórí platform mi. Má wá sí orí platform mi, mo fọlọ́run bẹ̀. Don't come to me rárá rárá rárá. My platform is not for you. Tó o bá ti lè afford láti get a room, o ò lè tó nǹkan tí o ti lè mú ẹ afford láti lè get a room, o ò níṣẹ́ lọ́wọ́. Tó o bá dẹ̀ níṣẹ́ lọ́wọ́, my platform is not for you. Tó o bá níṣẹ́ lọ́wọ́ débi tó o gbà o nílé, báwo ló ṣe fún o? That means pé o níṣẹ́ lọ́wọ́ tó máa fi sanwó lé nìyẹn. Kí ló fẹ́ wá ṣe lórí platform mi láti wá mọ́bìnrin? It's not for you. Bẹ́ẹ̀ náà lọkùnrin, bẹ́ẹ̀ náà lobìnrin. At least obìnrin lè má nílé, ó lè máa gbé lọ́dọ̀ àǹtí, ọ̀dọ̀ sister, bọ́ tó lè ó láti ṣiṣẹ́. Tó bá ti níṣẹ́ lọ́wọ́, don't come here. Má tiẹ̀ pè mí rárá. Ẹ mò ń wọ́bìnrin tí máa dó, má pè mí. Mò ń wọ́bìnrin tí mo kàn máa bá sùn, má pè mí. Mo ń wá mi nílé, má pè mí. Mo níyàwó, ẹ à ń fight divorce, má pè mí. Tó bá ti pè mí, nǹkan tó máa gbọ́ lẹ́nu mi, o ò ní like ẹ̀. Má pè mí. Jẹ́ mo mọ̀ wípé nǹkan tí mo tún máa sọ ni pé mo mọ̀ pé Ọlọ́run ọba ló dá tó dá obìnrin tó pretty, òun náà ló dá obìnrin tí ò pretty. Gbogbo nǹkan tọ́lọ́run dá dáradára ni. But ìwọ obìnrin tó pretty, ó mọ̀ pé ó pretty. Ìwọ obìnrin náà, àwa obìnrin bá ṣe wà yìí, tá a bá rí obìnrin tó pretty jù wá lọ, a máa mọ̀. A kàn máa ń gara ni, a máa mọ̀ pé lè Ọlọ́run dá ilé yìí, ó lẹ́wà. Obìnrin tí ò nídìí, tí ò lọ́yàn, tó gbẹ lóbò, tó gbẹ lọ́yàn, tá a mọ̀ bóyá òbò gbẹ, tó ò tún ní beautiful face, tó dẹ̀ ọjọ́ tí ń kọjá lọ lórí ẹ, àbó ti bí àwọn ọmọ kan lóríṣiríṣi, tó jẹ́ pé bí àwọn ọmọ mẹ́ta, bàbá mẹ́ta, nítorí pé ọkùnrin náà fẹ́ kí òun jí láàárọ̀, kó wo ojú ìyàwó tó sùn sẹ́gbẹ̀ẹ́, kó look beautiful. Àfọkùnrin tó bá ugly fúnra rẹ̀, tóun náà ò bá tí ò mind. Bẹ́ẹ̀ obìnrin ò lójú tó fine, ọyàn ẹ̀ kò lọ́yàn, kò nídìí, definitely ojú òbú ẹ̀ náà máa gbẹ. Wọ́n wá tún wá mú ọkùnrin tó dùn díẹ̀ fún ẹ, wàá tún máa kakọ. Akọ wo ló ń ṣe? Kó tó kakọ, ṣó o gbé mírọ̀ kó wora ẹ ná, kó wora ẹ bó ṣe rí? Bóyá o ti bí mẹ́ta, bàbá méjì, o ò dùn, ó yan ẹ, ojú ò fine, o ò lọ́yàn, ò nídìí, ojú òbò náà á ti gbẹ. Wọ́n wá ṣàjàmúyàn kan fún ẹ, ó wá ní ẹ kinní kan kinní kan. Ṣé o wora ẹ? Ṣé o gbé mírọ̀ wora ẹ? Ṣé o wora ẹ? Ṣé irú obìnrin yẹn ló ń pick? Ṣé irú obìnrin yẹn ló ń pick? Àbí ọkùnrin tó bóyá pé ètè ẹ̀ gan ò ṣe é rí, ètè ti pọ̀ jojú lọ, kò dùn, kò yan, ó jàjà rí ọkọ obìnrin kan bóyá tó ṣàfẹ́ máa fi pa kán máa fi para wọn, àwọn àmà ní irọ́ kíní kan. Ṣé o wora ẹ? Ẹ jọ̀ọ́, this is an assignment. Àwa tá a bá ti bí méjì, bóyá mẹ́ta, ẹ jẹ́ ká lọ wora wa. Àwa tá a ti bímọ tájọ́ obìnrin náà, ẹ jẹ́ ká lọ wora wa. So tó bá send any picture sí ẹ, wora ẹ náà kó tó condemn picture yẹn. Fúnra ara ẹ, wo ara ẹ, assess ara ẹ. Ẹni tó burú mọ̀, ẹni tó máa sọ fún ló ń wá. Ẹni tó ugly mọ̀ pé òun ugly. Ẹni tí ò pretty mọ̀ pé òun ò pretty. Wora ẹ, wo size ọyàn ẹ tó ń lò, wo size pátá ẹ, wo size ṣòkòtò ẹ, wo ojú òbò ẹ. Bóyá wo ó débi pé ṣé mo nídọ̀ pé kí òkè mi ò lọ́yàn, mi ò nídìí, Ojú mi ugly. Ìjẹ́ mo nídọ̀ tó bí ọkùnrin lè gbádùn? Tó bá nídọ̀, plus one ní fún ẹbẹ. O ò nídìí, o ò lọ́yàn, ojú ugly, o ò tún nídọ̀, o tún wá. Ṣé irú obìnrin yẹn, ṣó yẹ kó máa pick? Ṣó yẹ kó máa pick? Kò yẹ kó máa pick. Nítorí ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ti fi fáàrí ìranù, fáàrí ìranù tí ò débi kankan, wọ́n ti fi bara wọn jẹ́. Fáàrí ìranù, ọsàn tó ọsàn wọn á rí gbajúmọ̀, kò ní wọ̀. Ẹyẹkẹyẹ tí ò tiẹ̀ jẹ́ nǹkan kan ló máa wá fi wọ́n jẹ. Àbí ẹ bá mi dá sí, ẹ̀yin obìnrin tẹ ọkùnrin, nǹkan méjì lọkùnrin máa ń kọ́kọ́ rí lára obìnrin: ọyàn àti ìdí. Ìsídà kó lọ́yàn, wọ́n á ní ọyàn ọjọ́ iwájú, àbí kò nídìí, ẹ̀yìn ọ̀la. O ò lẹ́yìn ọ̀la, o ò lọ́jọ́ iwájú. Báwo la ṣe mọ̀ gan-an bóyá o máa ní tabẹ́, bóyá o máa ní idọ̀? Báwo la ṣe mọ̀? Bọ̀bọ̀ yìí fi mí lẹ̀. Báwo ló ṣe máa mọ̀, bá ní máa mọ̀ bóyá o máa nídọ̀? Báwo la ṣe máa mọ̀ bóyá idọ̀ ẹ̀ gan ṣiṣẹ́, wà serviceable? Báwo la ṣe máa mọ̀ bóyá ojú òbò ẹ̀ gan ó lọ́ràá, àbó ní ó lẹ́ran, àbó tutù, nígbà tí tiwájú ti gbẹ, ọyàn ti gbẹ, ìdí ti gbẹ, ojúgo ò ṣe é rí, ojú ẹ̀ ti wà bí pé tó bá ń dún ẹ lọ́wọ́, wọ́n máa gbé ojú sẹ́gbẹ̀ẹ́ ni. Àwọn ojú kan wà tí ọkùnrin bá ń dóbò lọ́wọ́, tó bá wo ojú yẹn, okó yẹn máa kú sínú òbò yẹn ni, because tó àwọn ojú yẹn, bọ́n bá dúró, bọ́n bá rẹ́rìn, ọ̀ràn; bọ́n bá rẹ́rìn, wàhálà; bọ́n bá ń pariwo, bóyá wọ́n ń scream, ee, ìyọnu; bọ́n bá scream gan, bìlísì. Irú àwọn ojú yẹn wà. So tọkùnrin bá ti ń dó wọn báyìí, tó bá bóyá òbó wọn ń dùn, tọkùnrin bá ti ń dó wọn báyìí, wọ́n máa gbójú sẹ́gbẹ̀ẹ́ ni, kò ní fẹ́ wojú wọn. Kò sí bó ṣe lè máa gbọ́ kíní pé wọn ò ní fẹ́ wojú wọn. Àbí ẹni tó jẹ́ pé gbogbo abẹ́ ìfùrọ̀ ẹ̀ ó ti papọ̀ mọ́ ibi itan ẹ̀, kò nídìí, kò lọ́yàn, kò ní nǹkan kan pé bóyá ọkọ tiẹ̀ ń ṣeré, ó tiẹ̀ lè mú nǹkan kan kó tiẹ̀ máa tẹ̀, kó máa sweet, kó máa smooth ẹ̀, kò sí, kò sí di, kò sí nǹkan pé òun dóbò látẹ̀yìn, ìdí ń gbọ̀n, kò sí nǹkan tó ń gbọ̀n, kò sí nǹkan tọkùnrin lè slap, tó lè beat lẹ́yìn tó bá ń dó, tó lè máa jíjà ọkùnrin. Kò sọ́yàn, ojú ò fine. Tó bá tún wá lọ, ṣé kò ní nídọ̀, òbò àti rí pẹlẹbẹ. Irú obìnrin yẹn, ṣó yẹ kó máa pick, kó máa kakọ? Ó yẹ ẹ jẹ́ ká máa wora wa, ẹ jẹ́ ká máa wora wa. Look at yourself, examine yourself, evaluate yourself, know your worth, pé ah, bí mo ṣe rí yìí o. So tó bá, because nǹkan tó jẹ́ kí n bá sọ bẹ́ẹ̀ ni pé when you say, téèyàn kan bá ti bá rí mi báyìí, tí bá wá sí ẹnìkan sẹ́ni ẹ bá mi wá, ah, máa wò pé máa wo eléyìí, à ń rọ́jú jọ̀kẹ́ ọ̀bù. As a matter of ẹni tí ò bá tiẹ̀ ti fine, kó máa bá mi. Ẹni tí ò bá ti preachy, tí ò bá ti wà presentable, kó má. Èmi fakọ sí tèmi. Nísì tí mo ṣe fakọ sí ni wípé mo ready fún ni mo ṣe ṣe. Mo dẹ̀ mọ̀ wípé èèyàn ò lè mú èèyàn lórí platform mi kó kábàámọ̀. Ó dá mi lójú dọ́dọ̀ Ọlọ́run ní agbára mi kọ́, agbára Olódùmarè ni, agbára ọba tó ní ilé ayé àti ọ̀run ni, agbára ọba tó ṣẹ̀dá òkè, òrùn, òṣùpá àti ìràwọ̀ ni, pé o máa múyàn ní orí platform mi wá wá kábàámọ̀, kò sí. So mi mo ò tiẹ̀ fẹ́ kọ̀ sí pé just don't bring bad market here. Access ara ẹ: ṣé mo nídìí? Ṣé mo lọ́yàn? Ṣé mo ní àwọn selling points? Ṣé mo lọ́jọ́ iwájú àtẹ̀yìn ọ̀la? Ọyàn lọ́jọ́ iwájú, ìdílé ẹ̀yìn ọ̀la, ṣé mo ní? Ṣé òbò mi wà? Ṣé òbò mi dúró? Access òbò ẹ, ṣé low mileage ni àbí high mileage? Ṣé o lẹ́mìí àti gba oko? Torí pé tí òbò bá ti wọ high mileage, ó lè má rẹ́mí àti gba oko, kó lè ti sú. Ṣé o rẹ́mí àti gba oko? Ṣé o ń ṣe dìtá pé wọ́n jí ọ sọ fún mi pé ibi iṣẹ́, ibi iṣẹ́ ẹ̀, ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí? Ṣé o lẹ́mí àti gba oko? Ṣé o lè dóko dáadáa? Ṣé oko tó sùn, ṣé o lè jí? Because láì do ọmọ obìnrin lásán, bọ́mọ obìnrin bá bọ́ sí wòwò lásán tó wà lórí bẹ́ẹ̀ tó láì tí ọkùnrin wọlé láti inú bedroom tó kàn bá ẹ ní wòwò, ó yẹ kó kó ẹ le. Irú àwọn ara tí mo fẹ́ nìyẹn, àwọn ara tó ń le okó, àwọn ara tó ń jí okó dìde. Kò bá jẹ́, ah, mo rí woman kan báyìí, ọmọ, the woman is 60 years. Tẹ́ bá rí bó ṣe rí, pretty, when I tell you beautiful, I was forced to tell her pé no, pé anointing, pé ma woman, pé mo, in fact, mo respect, beautiful.
Irú àwọn ara yẹn tó bá tẹ sílẹ̀, tọkùnrin bá wọlé, tó kù ẹ̀ bá ti wọ̀sàlẹ̀ àṣà, wàrẹ̀ àlẹ́ àṣà, okó yẹn máa dìde níbi tó wọlé àlẹ́ àṣà sí ni, ó máa dìde ni. Ṣé ara ẹ lè gba okó? Ṣé tó bá jí, tó bá lie down, ṣé okó ẹ, ṣé ara ẹ á jí okó dìde? Àwọn ara míì wà, wọ́n máa pa okó ni. Àbí o oúnjẹ ọmọ àti oúnjẹ okó, ṣé o ní? Ṣé o ní oúnjẹ ọmọ? Ṣé o lóúnjẹ okó? Ṣé o lẹ́yìn? Ṣé o níwájú? Ṣé wọ́n gédọ̀ ẹ? Ṣé o lè fi òbò jó ní orí ọkùnrin? Èmi ò fẹ́ àwọn tí wọ́n bá wake up kọ́ wọ́n mọ́kùnrin. Àwọn tí wọ́n bá mú obìnrin ní orí kinní mi, tó bá móbìnrin bíbà ẹ̀, mo fẹ́ kí wọ́n máa ẹni pé yàn kò ṣe pé bí a mo kúkú mọ̀ pé bí a kinní kan máa pẹ́ nípa wọ́n ti pè mí sí, wọ́n ti sọ fún mi, mo fẹ́ kó máa kọ́ sára ni, kó máa kọ́ sára sí mi. Ẹ̀yin ọkùnrin náà, mi wá ní kẹ́ dó wọn pa o. Àwọn míì wà tó jẹ́ pé mo tiẹ̀ lọ́mọ kan tí mo mọ̀ pé ọkọ yẹn máa dó pa ni. Èmi gan tí mo jóbìnrin, mò ń wò ni pé yé bó ṣe pretty tó, mo mọ̀ pé eléyìí, ah, wọn ò ní fi lọ́rùn lẹ̀. Ẹ́ ọwẹ́ akọ ti pọ̀ jù, ẹ máa fi akọ sọ nǹkan tó dànù. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ àwọn eléyìí dẹ̀kẹ̀rẹ̀ ẹ̀ fine, ojú yín ò fine, ẹ nídìí ẹ̀ lọ́yàn, àmọ́ bóyá ó bò yín gan máa fine, àmọ́ bóyá ẹ nídọ̀, ẹ tún máa ṣakọ. Kí lẹ̀ ń ṣakọ lé lórí? Kò sí nǹkan tó lè kówó lé lórí bẹ́ẹ̀. Kí lẹ̀ ń ṣakọ lé lórí lẹ́nu kẹ? Ẹ̀yin tó yẹ kẹ́ máa gbàdúrà pé Ọlọ́run jọ̀ọ́, orí mi má takò mí, jẹ́ ẹ̀rẹ́yàn àìjẹ̀jẹ̀ rí ẹ̀ wọ́n máa kakọ. Tá lẹ́ ń takọ fún? Kí lẹ̀ ń kakọ lé lórí? Ta ló sọ fún yín pé wọ́n lè kówó lé yín? Tí ò bá ṣe pé bí ọlá irú platform báyẹn tún máa kí lẹ̀ ń ṣakọlé lórí? Àwọn tó dùn, àmọ̀ pé àwọn tó dùn, yes, wọ́n dùn. Tẹ́ pé wàá rójú wọn báyìí, ojú wọn gan kó tó rójú ọbẹ̀ gan tí ń mú yán. Ẹ wọ́n máa ṣakọ bí ẹni tí àwọn bí ẹni tí bí irú èmi tí mi ò fáyìn, tí mi dùn, tí mi yan yìí sìn, kó wá jẹ́ pé mi ò lọ́kọ, mo wá ń ṣakọ. Ṣé mi ò ní ti gbá nǹkan tí mo fẹ́ gbá kí n mú, tí mo mi lọ́yàn, mi nídìí, mi ní nǹkan tó wà níbẹ̀ náà, mi ò ní, mo kàn mo kó dó ni. Kí wá sọ pé mi wá ní gbá nǹkan kan mú, ẹ máa ṣakọ, ẹ lọ́yàn, ẹ nídìí, ẹ òbó yín gan gbẹ. Láti ibi ìdí ẹlòmíràn wọ́n máa ti rí bó ṣe gbẹ tòbòtòbò, ó gbẹ tòbòtòbò ní láti ibi ìdí náà ti rí pé ó gbẹ tòbòtòbò, á tún máa ṣakọ. Akọ kí ni? Ojú náà dẹ̀ fáyìn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, nǹkan tí mo mú wá fún yín lénìí nìyẹn. Oge àṣejù, irọ́ pípa, struggle with the woman, with a man. Tó bá di Monday, lágbára Ọlọ́run, a máa ṣe matchmaking. Èmi ò ṣe matchmaking lórí Facebook o, mi ò ṣe rúwà ògiri wa, orí YouTube ni, Yinka TNT YouTube channel. If you have not subscribed, go and do it now. Ẹ lọ subscribe sórí Yinka TNT YouTube channel. Ibẹ̀ ni matchmaking máa ti wá ní ọjọ́ Monday. It's going to be on Monday. Ẹ lọ sórí YouTube channel, kẹ́ lọ subscribe sórí YouTube channel Monday. Mo dẹ̀ ti sọ pé ẹ̀yin obìnrin tẹ́ bá ní ọkùnrin lórí platform yìí, ẹ má gbàgbé pé ọkùnrin míì for years kò tíì ní any relationship, ó ń sá, ó ń sá fún relationship, you understand? Ó ń sá fún relationship, kò tíì ní relationship. Tó ẹ bá meet ẹ, ẹ ní sùúrù pẹ̀lú ẹ, ẹ try láti alleviate àwọn fears tó lè ní, you understand? Nǹkan tẹ máa try láti ṣe nìyẹn. Nǹkan ẹ̀mi ò sọ pé mo ò discourage ẹni tí ò lára, but àwọn kan wà tí ẹ pé wọ́n slim, wọ́n dẹ̀ wà shapy, wọ́n ní shape, wọ́n slim, wọ́n ní shape, ojú wọn dẹ̀ fine. Bá àwọn tí mò ń sọ, àfi tẹ́ bá fẹ́ hùwà ìkà, ẹ mọ àwọn tí mò ń sọ. Àwọn kan wà tó jẹ́ pé nígbà míì tẹ́ bá rí wọn báyìí, wá ní, "God, ìwọ Ọlọ́run máa tóbi lọ́ba ò ṣé ìwọ Ọlọ́run náà ló dárò àwọn èèyàn báyìí?" Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ tí wọ́n ní, "Olúwa ó tóbi lọ́ba o, ṣé ìwọ ló dárò àwọn èèyàn báyìí ṣá?" Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀. Me, I'm not discouraging àwọn tó slim. Àìmọye àwọn tó slim lọ́dọ̀ mi tó dẹ̀ jẹ́ pé wọ́n wà cute. But àwọn kan wà, àwọn obìnrin míì wà tẹ́ pé even when you see them, mere looking at them, wàá mọ̀ pé wọ́n ní hidden beauty, wàá rí pé wọ́n beautiful bẹ́ẹ̀, bóyá wọn ò tọ́jú ara wọn, wọn ò concentrate lórí ara wọn, wọn ò take care ara wọn ló fà á tí wọ́n ṣe rí bí wọ́n ṣe rí. Kò ṣe pé bí àwọn ò pretty, wọ́n pretty. Àwọn kan wà bẹ́ẹ̀. I'm not discouraging àwọn tó slim. Mi ní káwọn tó slim má wà, but àwọn kan wà tí wọ́n slim, àwọn kan wà tí wọ́n sanra gan tí wọ́n dẹ̀ look dirty. Wọ́n.
Sanra bọ̀, wọ́n look dirty, wàá mọ̀ wípé àwọn eléyìí ò tọ́jú ara wọn. Ó ní mò ń sọ all of these things, èmi máa take it into consideration before I matchmake you. You are not just going to send a picture to me. I will assess your picture, even the way you talk. Mo ríyàn tó bá mi sọ̀rọ̀ lánàá, mo máa post ẹ ni. And reason mo ṣe máa post ẹ mọ́, mi ò ní jẹ́ kó bọ́ sọ́wọ́ ọkùnrin kankan lórí platform mi, tó ló máa fọ́kùnrin yẹn ní problem. Obìnrin ni a jọ sọ̀rọ̀ bẹ́ẹ̀, nínú ọ̀rọ̀ bá ṣe jọ sọ̀rọ̀, mo mọ̀ pé eléyìí, eléyìí, eléyìí tó bá bọ́ sí ọwọ́ ọkùnrin, ẹ má worry, ẹ̀yin ọkùnrin tẹ́ wà lórí platform mi, mo máa protect yín to the end ni. Obìnrin tí mo rí wípé kò kójú òṣùwọ̀n, kò tiẹ̀ ní dé sàkání yín, mi tiẹ̀ ní introduce ẹ̀ sí yín rárá. Máa ní gbogbo particular ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀, mi ò ní introduce ẹ̀ sí yín, kò ní dé sàkání yín, ẹ̀ ní gbóòórùn ẹ̀, torí kò sí bó ṣe lè pretty tó. Mo mọ̀ wípé tí ó bá send ẹ̀ sí yín, tẹ́ bá rí, ojú yín lè wọ̀ mí dẹ̀ ní gbà kẹfẹ́. Obìnrin tẹ́mi bá ti bá sọ̀rọ̀, mo ti ṣe little introduction, mo ti ṣe little interview fún. Wọ́n máa ń ṣe nílùú ìnà kó tó lọ fún written test àbí kó tó lọ fún face to face interview. Wọ́n á interview ẹ lórí phone, wọ́n á dẹ̀ fún ẹ ní result níjọ́ kejì pé, "I'm sorry, you cannot continue, ò lè lọ further," pé after tó ṣe interview ẹ lórí phone, wọ́n rí pé ò lè lọ further, wọ́n ṣáà rí ẹ. So nǹkan tèmi náà ń ṣe nìyẹn. Àwọn obìnrin míì wà lánàá yìí tí mo bá sọ̀rọ̀ lórí fóònù, mo mọ̀ wípé àwọn eléyìí ò lè rí nǹkan kan lórí platform mi, torí wípé tó ń bá ríyàn lórí platform mi, àgbébọ̀ làwọn eléyìí. Wọ́n máa fún ọkùnrin yẹn ní problem and it will come back to me. It will come back to me. Those are the signs tí mo máa ń sọ fún yín pé look out for. The signs are always there for you to see, but most of the time a máa ń ignore àwọn signs yìí. Most of the time a máa ń neglect àwọn signs yìí. I will talk to you, interact with you, laugh with you, but nǹkan tí mò ń ṣọ́, mò ń ṣọ́, you will know. Ẹ bèrè lọ́wọ́ àwọn tó ti ṣe pẹ̀lú mi. Mò ń ṣọ́, mò ń interact pẹ̀lú ẹ̀, mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Kò sí bó ṣe lè wà smart tó ò lè outsmart mi. Ṣé bóbìnrin ni mi, ó lè ló mẹsẹ̀, ó lè tọ̀ lórí àpáta náà. Máa ti ọ̀rọ̀ sí ẹlẹ́nu, wá sọ̀rọ̀ síta fún mi. Mo dẹ̀ ti rí nǹkan tí mo fẹ́ mú. O dẹ̀ ní lọ further, o ní lọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Mi tẹ̀ ní introduce this anybody, máa post ẹni. So be ẹ wà aware and be alert. Máa ṣọ́ ẹ. Máa ṣọ́ ẹ. I'm not Bolanle Bakari. I don't want to lecture anybody. We are all mature. We know what is right. Mo sọ fún yín pé ìyá 60, tẹ bá rí bó ṣe look pretty, beautiful, attractive, sexy. Má dẹ̀ ra àwọn ẹlòmíì wọ́n below that age, ẹ máa wò pé, what are you doing to yourself? What are you doing to yourself? You have to be on top of your game. Bí mo ṣe wà yìí, mi ò kí ń wá sí bíbá tí n bá ń jáde, fine, but tí n bá fẹ́ ṣe show, inú ilé mi mo wà, orí bẹ́ẹ̀dì mi mo wà. Kí ni mo máa múra dìkókó dìkókó? But when you look at me, ẹ ṣì mọ̀ bóyá ọmọ yìí ó clean àbí kò clean. I don't have to put on all the gadgets in the world for you to know pé bóyá mo clean. You understand? What are you doing to yourself? Ẹ láti take care ara yín. Ẹ rẹ́ lòmíì. Ah, oh my goodness, no. Mi ò try láti condemn àwọn tó tírín o. Àwọn tó tírín wà tó wà sexy o, tí mo rí o, tọ́lọ́run dẹ̀ ti gbọ́wọ́ mi ṣe o. I'm telling you, tó wà very cute, petite and sexy. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ wípé, oh my goodness, ah ah, ẹ mọ nǹkan tí mò ń sọ. Àwọn kan wà bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin kan wà tí mo ti bá sọ̀rọ̀, tí mo mọ̀ pé eléyìí ò lè lọ sẹ́niwẹ̀ lọ́dọ̀ mi. Mi tiẹ̀ ní jẹ́ kó meet obìnrin. Mo ò ní jẹ́ kó meet obìnrin. By your conduct, the way you speak, the way you pick phone, the way you interact with me, all those things, gbogbo àwọn nǹkan yẹn ni mò ń ṣọ́. The way you keep to your promise, gbogbo àwọn nǹkan yẹn ni mò ń ṣọ́. I'm telling you.
Hello?
Hello.
Because of òyìnbó máa ń dùn gan.
Gbogbo nǹkan báyẹn ni mò ń ṣọ́.
The way you talk to me on the phone, the way you speak to me, when you say to me you would call back, time tó ló fẹ́ pè padà, ṣé time yẹn ló pè? Báwo ló ṣe sọ̀rọ̀? Ṣé gbéraga wà nínú ọ̀rọ̀ ẹ? Ṣó wà arrogant? Ṣó ní pride? All of those things ni mò ń ṣọ́. Tí bá dẹ̀ ti rí àwọn nǹkan báyẹn, o ò ní lọ beyond that part. So òun ni mo ń sọ fún yín pé ọ̀pọ̀ ilẹ̀kẹ̀ ló wà lọ́jà kí Ṣàngó tó yọ kele láàyò, tó mìn wípé àwọn èèyàn pọ̀ tó ń ṣe, ṣùgbọ́n mo mọ̀ wípé mine will be with a difference. Mo máa ṣe, ó máa wà different from other people, because àwọn tó pè mí, mo ti pè wọ́n fúnra mi lénìí láti ṣe follow up. Gbogbo wọn ni mò ń pè, báwo ni, how are you getting on, is everything okay? Mò ń ṣe, kò cost me anything than phone. Mò ń pè wọ́n, is everything okay, how are you getting on, ṣe sọ̀rọ̀, ṣe báwo ni, how do you see, ṣé wà okay? Gbogbo ẹ̀ ni mò ń follow. I'm not gonna leave you until ìgbà tí n bá ti rí pé ó ti, àfàwọn tó bá ti dàgbà díẹ̀ gan, but àwọn tó bá sì wà ní age mi àbí below my age, mi ò ní fi wọ́n lẹ̀ o, mi ò ní fi wọ́n lẹ̀ o. I'm not gonna leave them. And when you are coming to me, go and package yourself very well, because no matter how smart you think you are, wàá bá mi lórí ibùba. I'm always 2 miles ahead of you. I'm telling you, bàbá mi Santa Piro ni o. Ẹni tó bá ń deal pẹ̀lú hotel, tó bá ní hotel, ló yẹ kẹ́ mọ èèyàn tó máa jẹ́. So I'm always ahead of you. Gbogbo àwọn nǹkan báyẹn ni mò ń ṣọ́ when you send me, but all I can assure you is that everything, whatever you send to me will not come out. It will only come out on one condition: tó bá parọ́ fún mi, bóyá o ti níyàwó ní wá send the picture, mo rí pé o fẹ́ wá tọ̀yàn lórí platform mi, màá gbé picture ẹ̀ síta tó bá parọ́ fún mi. So don't send your picture to me if you are a liar. Tó bá níyàwó ní, màá gbé picture ẹ̀ síta tí n bá mọ̀, mo dẹ̀ máa mọ̀. I will block your number. Àmín. Don't come and lie to me. I'll bring your picture out. So the bá fẹ́ wá síbí báyìí, I'm just like an equity, and he who comes to equity must come in clean with or in clean hands. When you want to come to me, your hands must be clean. If your hands are not clean, I will get it down with you. I'm telling you. So tó bá di Monday, lágbára Ọlọ́run, we'll be doing matchmaking on YouTube. Hello.
Hello, àǹtí Yínká.
Ma.
Ẹ sọ nínú program sí pé ẹni tó bá àgbàlagbà ní kọ́lẹ̀ ní follow up.
No, àgbàlagbà tí mi ò ní follow up, tí 60 àti 60 something bá fọ́ra.
No, ẹ máa follow gbogbo ẹ̀ up, ẹ má yọ ẹnì kankan sílẹ̀. Àgbàlagbà gan wọ̀ sí ju ọmọ kékeré lọ.
No.
Ẹ máa follow gbogbo ẹ̀ up ni. Ẹ máa follow gbogbo ẹ̀ up, ẹ má yọ ẹnì kankan sílẹ̀. Àwọn àgbàlagbà yẹn gan, ọmọ kékeré gan wà, ọmọ better jù wọ́n lọ ń gbà mí.
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní wípé kí tó má wà follow àgbàlagbà up, èmi máa ń wà positive, I understand.
Ẹ máa follow gbogbo ẹ̀ up ni.
Àwọn àgbàlagbà tí mi follow up yẹn, mo ti bá wọn sọ̀rọ̀. Àwọn àgbàlagbà tó wà lọ́wọ́ mi, ṣe fẹ́ gbọ́? Ọlọ́run Lódùmarè, àwọn àgbàlagbà tó wà lọ́wọ́ mi, mo ní Ọlọ́run, mo believe pé
Ẹ tẹ bẹ́ẹ̀ tẹ bá ti bá wọn sọ̀rọ̀, tẹ́ ti access wọn.
Bẹ́ẹ̀ ni mà.
Tó jẹ́ àwọn àgbàlagbà kan wà tó yẹ pé èèyàn ní láti follow wọn to the last, tó mọ nǹkan tó yẹ kó ṣe at the right time.
Bẹ́ẹ̀ ni.
So nǹkan tí mò ń sọ yé mi, ọmọdé mi dẹ̀ mọ ẹ̀tọ́ ju àgbàlagbà mi lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́, kú ètò, ẹ enjoy yín.
Ẹ ṣé mà. Àwọn àgbàlagbà tí mo ní, mi ò believe pé èmi yìí náà, the kind of the caliber of people tó wà ní ọwọ́ mi, ah, mi ò believe, honestly. Wọ́n jẹ́ kí n wá, Ọlọ́run jọ̀ọ́ o, má jẹ́ kí ẹ̀mí ìgbéraga kó bà lé mi, because wọ́n jẹ́ kí n tún wá mọ iyì, má jẹ́ kí n mọ iyì ara mi, torí tí n bá mọ iyì ara mi, ìgbéraga ti dé nìyẹn. Bọ̀ wọ́n jẹ́ kẹ́rù ara mi bà mí pé, ah no, pé tó máa sọ pé àwọn gbọ́ èèyàn kan send program mi, àwọn fẹ́ gbọ́, àwọn ti lọ wo program mi. Tẹ́ bá ti bá dárúkọ profession wọn fún yín. Hello. Hello. Tí Dárúkọ profession wo fún yín, ẹ ní believe. Honestly, Ọlọ́run má jẹ́ kí n jọra mi lójú. Mo wò pé, ẹ mọ̀, mo wò pé no, pé no, èmi kò tẹ gbọ́dọ̀, mo ò gbọ́dọ̀ mess up, mi gbọ́dọ̀ tẹ́ lọ́wọ́ yín. Honestly, Ọlọ́run má bà ayé mi jẹ́, because tí Ọlọ́run bá ti fẹ́ ba ìgbésí ayé èèyàn jẹ́, á wọ lẹ́wù gbéraga. Ọlọ́run má bà ayé mi jẹ́. Tẹ bá rí àwọn tó wà ní ọwọ́ mi, mo believe. So I am not ready to disappoint anyone. I'm not ready to take anybody for granted, and I'm not ready to allow anybody to drag me in the mud. Mi ò ní gbà. I will not allow you to dent my integrity. Mi ní allow ẹ láti dent image mi. And that is why I will go extra mile to protect my client, both male and female. So ogun àgbọ́tẹ́lẹ̀ kókó là ń rọ́ fadití. If you know you're married, this platform is not for you. Tó bá fẹ́ lọ divorce, lọ divorce, kó padà wá. Mi ò fẹ́ gbọ́ ẹ mò ń divorce lọ́wọ́. This platform is not for you. If you are a liar, this platform is not for you. If you are looking for òbò lásán, this platform is not for you. Ìwọ obìnrin tó bá jẹ́ arẹbí pa, tẹ́ pé ọmọ ìtìfúnlẹ̀ dọ̀ ní ẹ́, this platform is not for you. Ìwọ obìnrin tó bá jẹ́ agbéraga, màá ṣẹ́ wings ẹ, this platform is not for you. Gbé agbára sílẹ̀. Tó bá fẹ́ wùwà ọmọ London, go to another platform. Don't come and pick a man from this platform. Tó bá fẹ́ wùwà ọmọ London, obìnrin London, lọ sí another platform, not here, not on this platform. It's not going to happen. Ìwọ ọkùnrin tó bá fẹ́ wùwà ọkùnrin Áfíríkà, báyìí báyìí, èmi ò sọ pé kọkùnrin má ṣe nǹkan tó bá fẹ́ ṣe, but please, please do not disrespect any obìnrin tó bá mú lórí platform yìí. Má disrespect any obìnrin tó bá mú lórí platform yìí o. Tó bá fẹ́ wùwà ọkùnrin Áfíríkà, fine, it's allowed, but don't má disrespect any obìnrin tó bá mú lórí platform yìí. Unfortunately for now, mi ò tí ì bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn Nàìjíríà, because àwọn tó wà níbí báyìí, àwọn tó wà níbí báyìí, tó wà ní Europe, ojú mi ká wọn. And ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín, mo máa lọ any mile láti bring anybody tó bá fẹ́. Mo mọ̀ pé different ways wà tí ọkùnrin fi máa ń package, but wọ́n á bẹ̀ mí náà ń bẹ̀. Mo máa lọ any mile. Do you want to do what? Yeah. When I finish. Mo máa lọ, we'll go together. Mo máa lọ any miles láti drag anybody tó bá ready láti destroy orúkọ mi or tarnish image mi as a result pé bí a ó fẹ́ yàn lórí platform mi. I will go any mile láti destroy ẹ. I'm telling you, I will go any mile láti ṣe. Mo ń ṣe Christian, mo ń ṣe Muslim, mo believe nínú Olódùmarè. Nǹkan tó máa mú okó ẹ̀ ò cost ju 300 lọ, ₦300. Ṣorí wo obìnrin, kò sí nǹkan tó máa ṣe ẹ́ ju wípé bó ṣe máa bá kú nìyẹn, ara kú láṣọ gbági. Tí wọ́n bá pè ẹ́ níbẹ̀ yẹn, wọ́n pè ẹ́ kó wá gba omi ni. Kò sẹ́ni tó máa yẹ gbá ẹ wò pé pẹ̀lẹ́mbẹ̀ yẹn, kí ló ń tà. Ẹ gbàgbé ń pa bó ṣe ṣẹlẹ̀ pé ojú mi fa. Mi ò ń ṣe bọ̀tá o, mi ò ń ṣe ọmọ get inside o, ọmọ this way tó ní mí. So ẹ gbàgbé ń pa bó ṣe pé kíní o, mi ń ṣe bọ̀tá, ọmọ àgbà ni mí, àjàkóró bìtìbìtì. So don't even, don't even, don't even dare, don't dare. Ẹ jẹ́ kí n máa lọ. Ẹ má gbàgbé, mo ti gbé síbẹ̀ 24 hours perfume. Ẹ má gbàgbé láti kàn sí wọn. Ń bọ̀. Ẹ má gbàgbé láti kàn sí wọn lórí àwọn nọ́mbà wọn tí mo fi síbẹ̀ yẹn. Ó sì ń ta wàràwàrà. Ẹ sì ní opportunity láti rà pẹ̀lú code TNT 2021, and nọ́mbà tẹ́ máa pè wọ́n sí 079999612 61242, 07999961242. And fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra tíì láti àwọn detox tea lọ́wọ́ Debo, Debo detox tea, It's very good fún àwọn tó bá sanra, àwọn tó bá fẹ́ reduce tummy wọn, ó dáa fún wọn lọ́pọ̀lọpọ̀. Nọ́mbà tẹ́ máa pè wọ́n sí, ẹ pè fún mi sórí +2348106829352, +2348106829352. Ọ̀kẹ́ pé Débọ̀ sórí +447466235768, +447466235768. And fún detox tea fáwọn tó bá sanra, fún 24 hours perfume náà mo ti pè é, lè lo perfume yẹn anywhere. Gbogbo àwa obìnrin aláti ní kinní yẹn ká fún àwọn ọmọ wa náà tó ti tó ń grow. And finally, ẹ jọ̀ọ́, ẹ má máa stereotype and try as much as possible láti gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ in the past, bóyá lọ́wọ́ obìnrin àti lọ́wọ́ ọkùnrin. Ìka tó bá ṣẹ̀ lọ bá ń gé. Kò dáa kí Israel iṣẹ́ ká máa fìyà jẹ Jákọ́bù. Ọkùnrin míì, torí pé nǹkan tí obìnrin kan ti ṣe fún, tó bá lóbìnrin míì tó jẹ́ aláàánú ẹ̀, á wá máa transfer aggression yẹn, á máa kò ní rí nǹkan tó da nínú obìnrin tuntun, á máa fi pé nǹkan tí obìnrin yẹn ti ṣe fún eléyìí náà máa ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká stop yẹn, ẹ má gbé yẹn wá sórí platform yìí, torí máa kàn pè wọlé ní last week. Nígbà tí máa yẹn pè wọlé, nínú voice ẹ̀, ó dàbí ẹni tó ní ìgbéraga. Ìgbà tó padà wá pè mí, àmúdẹ sọ fún mo ní bó ṣe pè wọlé yẹn, nínú voice ẹ yẹn, ó dàbí ẹni tó ní ìgbéraga, wọ́n ó sound different. Ó ní, "Àǹtí, tẹ́ bá mọ nǹkan tí ojú mi ti rí, nǹkan tí mo rò nìyẹn." Ẹ mo mọ̀ wípé tí nǹkan bá ṣẹlẹ̀ sọ́kùnrin nígbà míì, tóbìnrin bá ṣe nǹkan tí ò dá sọ́kùnrin nígbà míì, ó lè jẹ́ kí ọkùnrin kó wò pé, ah, ilé ayé ti pa, kò sóbìnrin mọ́. Obìnrin dẹ̀ ṣì wà o, obìnrin tó dá ṣì wà, ọkùnrin tó dá náà ṣì wà. Ọlọ́run kí orí wa kó gbé aláwòre kò wá ni. Bẹ́ẹ̀ náà lẹ́yìn obìnrin yẹn, àkọ́fẹ́ ọkọ mi ó máa ń nà mí ni ẹ kiri kan, kí wọn náà wá máa misbehave, kó wá fi pé gbogbo obìnrin the same thing, gbogbo ọkùnrin the same thing ni wọn. Gbogbo ọkùnrin ò kí ń ṣe the same thing o. Bá ṣe ń sọ pọ́kùnrin dókò táwọn ń dóbò ìtàyà, àwọn ọkùnrin míì wà tó máa sọ fún ẹ pé àwọn ò ṣe o. Àwọn yẹn náà wọ́n ti dàgbà níná, bóyá wọ́n ti dàgbà, oko wọn ò ṣiṣẹ́ tààrà ni wọn. Àwọn yẹn ti dàgbà, wọn ojú wọn dẹ̀ ti rí wọn determination bẹ́ẹ̀. Kò ń ṣe ẹ̀sìn, kò ń ṣe pásítọ̀ àbí kíní kan ló máa ní àwọn torí ẹ̀ lòun ò ṣe dókòtà, bóyá ó ní medical issue àbó ní nǹkan kan ni, ẹ gbàgbé ń pa ẹ̀ bó ṣe ṣẹlẹ̀. But àwọn ọkùnrin tó dá sí wà. In whatever tó bá ti go through nínú marriage ẹ tẹ́lẹ̀, tó bá ti fẹ́ start new life, tó bá ti fẹ́ start new marriage, tó bá ti fẹ́ start new marriage, tó bá ti fẹ́ start new life, please drop ẹ̀, kó start all over again. Tí ẹṣin bá dáyàn, wọ́n máa ń tú gùn ni. Tí ẹṣin bá dáyàn gùn, tó bá dáyàn ṣubú, wọ́n máa ń tú gùn ni. Drop gbogbo past yẹn, kó continue, kó má jẹ́ kí past yẹn kó máa haunt present àbí kó máa haunt future ẹ̀. Bẹ́ẹ̀ náà ni wo obìnrin, ọkùnrin kan ti nà ẹ́ rí, o ti forí ṣe fọkùnrin kan, o ti fọkùnrin fọfùn ṣe, o wá ní ọkùnrin eléyìí o tó dẹ̀ jẹ́ aláàánú ẹni, tó dẹ̀ jẹ́ ọkùnrin tó máa dúró tì ẹni, wọ́n máa strive, wọ́n máa lera, wàá fi ìwà, wàá fi lé dànù wàá nítorí pé o ti ṣe lẹ́ǹkan kò gbé ẹ́. Tẹ́ṣin bá dáyàn, èèyàn máa ń tu oògùn ni. Tẹ́ṣin bá dáyàn, èèyàn máa ń tu oògùn ni. Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká stereotyping. Ẹ gbogbo ọkùnrin bó ṣe rí nìyẹn, gbogbo obìnrin bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká mú kúrò nínú anybody tó bá máa. Ẹ mọ̀ pé mò ń wá, mo wá ń ṣí wa létí lórí ọ̀rọ̀ matchmaking because I don't want anybody to have problem on this platform ni mo ṣe ń sọ pé platform yìí fún matchmaking, platform òtítọ́ ni. Tó o bá ti parọ́, mo máa mú ẹ. Tí n bá dẹ̀ ti mú ẹ, ó ní mo ń sọ yìí, máa gbé picture ẹ síta, máa dẹ̀ sọ nǹkan tó ṣe, gbogbo ayé ló máa rí picture ẹ. Ọlọ́run, tó bá ti parọ́, ti máa mú ẹ, máa dẹ̀ gbé picture ẹ síta, máa gbé picture ẹ síta. You don't want that to happen to you, so don't come if you're not honest. Don't come tó bá sì níyàwó lé. Mi ò máa obìnrin orí platform yóò wà available fún dídó. Tó bá tẹ̀ jẹ́ pé fẹ́ dóra yín ni, mi ìfẹ́ mọ̀ pé fẹ́ dóra yín láti ilẹ̀. Ẹ jẹ́ kí yẹn wà láàrin yín bọ̀, má sọ fún mi láti ilẹ̀ pé mo fẹ́ do ni, mi ìfẹ́ gbọ́. Ẹ mò ń ṣe divorce lọ́wọ́, mi ìfẹ́ gbọ́. Tí n bá ti mú ẹ, mo dẹ̀ máa mú ẹ.
Kò sí bó ṣe ṣe, màá mú ẹ, máa gbé picture ẹ síta. So ó better tó bá ti mọ̀ wípé òun parọ́ ni, má send picture sí mi tí bá ti request ẹ. Mo dẹ̀ ti mọ̀ pé tó bá ti send request picture sí mi, mo ti understand. I'll pardon you, I'll let you go. So tí n bá ti request picture lọ́wọ́ ẹ, ṣó mọ̀ pé for you to have a man, there must be a chemistry láàrin ẹ̀yin méjèèjì through the picture or attraction through the picture. So tí n bá ti béèrè picture lọ́wọ́ ẹ, tó bá ti send ẹ, picture ò ní jáde, but picture ẹ máa jáde tó bá jẹ́ onírọ́. But tí n bá ti béèrè picture lọ́wọ́ ẹ, tó ti send ẹ, mo ti mọ̀ pé ara ara yín leléyìí. Mi ní bọ́ ṣòpò bọ́dà ẹ mọ́, máa kọ́ cross ẹ, máa dẹ̀ block ẹ ni. But tó bá nǹkan tó bá mú ẹ gbójúgbóyà láyà láyà send the picture sí mi tó dẹ̀ parọ́, ah. Ẹ̀yin náà kúkú mọ̀ pé tó bá bẹ̀ mí, mi kì í gbọ́. Ẹ mọ̀ náà, torí pé mo ti ń sọ, tó bá bẹ̀ mí, mi ní gbọ́. Tó bá bẹ̀ mí, mi ní gbọ́. Tí n bá sìn ẹ́ dí ẹsẹ̀ ògbèjì, mi ní padà lẹ́yìn ẹ̀, torí pé mo ti sọ, o fẹ́ ba ayé mi jẹ́, o fẹ́ ba orúkọ tèmi jẹ́ ni. Èmi náà wá bẹ́ẹ̀ farabalẹ̀ bá tiẹ̀ jẹ́. Mo sọ fún yín pé èmi ò believe nínú pé téèyàn bá fẹ́ pa mí, tí n bá kọ́kọ́ rí kí n pa, kò ń ṣẹ̀ṣẹ̀ lọ́dọ̀ tèmi, torí pé mo rí pé o fẹ́ pa mí ni. Tí bá kọ́kọ́ pa ẹ́, ẹni tọ́wọ́ wá bá kọ́kọ́ jù ní, so kò kí ń ṣẹ̀ṣẹ̀, ìyẹn ń ṣẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Tó bá ti rí pò ń parọ́, tó bá ti tó stage "Please, can you send your picture?", má wulẹ̀ send ẹ̀. You understand? Má send ẹ̀. Nigeria for now, mi tí fẹ́ risk ẹ̀ for now. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n put. Ṣé mo pé nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ tá à ń sọ, mo ní ẹ ní sùúrù fún mi, ẹ ní sùúrù fún mi, ẹ ní sùúrù fún mi. Táwọn Nàìjíríà yẹn, ó máa take another dimension. Mo máa níbi tí máa ní ẹ lọ, ẹ lọ ṣe nǹkan báyìí tó o bá mọ̀ pé ó láyà. So excuse me, mo ń put it in place. Lọ ṣe nǹkan báyìí tó bá mọ̀ pé ó láyà. So tó o bá ti fẹ́ parọ́, má wulẹ̀ ṣe, lọ ṣe. But tó o bá ti lọ, mo ti mọ̀ pé o serious nìyẹn. I have a young girl of 26 years, pretty. Ìyẹn mo níyẹn lọ́wọ́, 26 years. Bàbá rí ọmọ ẹni tó wà ní bíbáyìí tó fẹ́ fẹ́, fine, she's beautiful. Kódà màmá ẹ̀ ló sọ fún mi, màmá ẹ̀ gangan ló sọ fún mi. Mo dẹ̀ bí màmá ẹ̀ pé ṣé ọmọ yẹn ló ní ọmọ yẹn ò mọ̀ bó ń bẹ̀, she's the only daughter tóun ní, ọmọ Delta State ni, pretty girl, clean girl. Tabarẹ́ ẹni tó fẹ́ fẹ́ láti bíbáyìí, ọmọ yẹn nìkan mo lè sọ pé ó wà lọ́wọ́ mi for now ní Nàìjíríà. Bàbá rí, torí pé ó single, kò tí ì bímọ rí. Tabarẹ́ ẹni tó fẹ́ fẹ́ ní bí ó dẹ̀ sì kéré, and she's clean, she's beautiful, she's classy. So tabarẹ́ ẹni tó fẹ́ fẹ́ tó wà níbí báyìí. But èní yóò tẹ̀ kí n ṣọjọ́ matchmaking, ó di Monday, and I'm not gonna do it on Facebook. So go and subscribe to my YouTube channel, Yinka TNT, if you want to be part of that show, because àwọn tó pè ní ìjọ yẹn, tó calling, àwọn èèyàn tó listen sí show yẹn, wọ́n padà pè mí pé this so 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 person, àwọn fẹ́. Mo dẹ̀ fún wọn ní detail. So advantage, one of the advantages of calling in nìyẹn. You don't have to give me your real name, just give me a name láti fi síwájú nọ́mbà ẹ̀. So àwọn tó ti ṣe kọjá, wọ́n lè testify sí. Mo call wọn after, mo padà pè wọ́n lẹ́yìn, mo padà pè wọ́n lẹ́yìn. So you don't have to give me your real name, just give me your number, your age and your state. So kíkan lè fi ní record ni. So after the show, mo máa pè yín. Àwọn ẹlòmíì náà dẹ̀ máa pè tó máa ní this person, this person, àwọn fẹ́. Má dẹ̀ lọ wo kinní yẹn, you understand? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. For now, for Nigeria now, ẹ ní sùúrù fún mi. Ìgbà tí mo ní kẹ́ ní sùúrù kí n tó bẹ̀rẹ̀, mo ti ṣe, mo ti débi tí mo dé ni mo fi bẹ̀rẹ̀. Ti Naija yẹn náà, ẹ ní sùúrù so that bí àwọn èèyàn ṣe ń pè wọlé, ẹ ṣe máa máa gbọ́, more people ṣì máa máa pè wọlé dúpẹ́ o. Kí n tó bẹ̀rẹ̀ show yìí, èèyàn kan ti pè mí, tó ti dúpẹ́ lọ́wọ́ mi, tó ti kí mi. Gbogbo wọn náà fẹ́ wá kí mi, gbogbo wọn náà fẹ́ wá meet mi. Ẹ̀yìnjọ́ kan á find date, gbogbo wọn máa meet mi. So ẹ jẹ́ ká pàdé níjọ́ Monday lórí YouTube. If you have not subscribed to my YouTube channel, go and subscribe to Yinka TNT YouTube channel. I'm not sure, maybe before the end of the week I could come out. Today is Thursday. I intend to do my show on Monday on YouTube, my matchmaking on Monday on YouTube, but I'm still going to come out before Monday, probably on Sunday. It's not going to be on YouTube. It's going to be on Facebook. Then, if you have any question concerning Oko or Obo, if you have a video concerning Oko, if you have any question concerning Oko Obo, please do not hesitate to ask question on the next program, because after this last one, the next one is going to be on YouTube on Monday, and that is strictly matchmaking program on Monday on YouTube channel Yinka TNT, 5 p.m. Precisely on YouTube. But before Monday, I hope to do one more show on Facebook with a different topic, and I will still try as much as possible to educate us on issue of living together without problems. Bí bá ṣe lè gbé pọ̀ láìsí wàhálà, without problems, without stress, and ká ṣe mọ̀ pé a ṣì lè live together without problem. Yeah, so subscribe to my YouTube channel and try and coordinate yourself. Give me your particular, your detail over the phone. Normally, I don't do a calling show on YouTube, but mi fẹ́ kó rough ni mi ṣe fẹ́ ṣe lórí Facebook, torí pé mi ò tí ráyè fún Naija nísìn. So wọ́n dẹ̀ máa Naija máa pọ̀jù tó máa pọ̀. So let's do it on YouTube. Nigerian people, I respect you. Orísun mi ni. I give kudos to you. Ẹ̀yin náà wà lẹ́yìn mi, fan mi ni, but ẹ sí mi ẹ̀dọ̀, ẹ ní sùúrù fún mi. I'll come to you. I'll come back to you. Don't worry. Trust me, I will work it out. Ìkọ̀ọ̀kan tí n bá lè gbà, máa kọ wọ́n sílẹ̀. We never can tell. Ẹlòmíín lè ní interest nínú wọn níbí, but nítorí pé àwọn nǹkan a máa ń láti gbé àwọn ọkùnrin tó wà níbí, a máa gbé wọn kúrò nínú ẹ̀ náà nìyẹn. A máa gbé wọn kúrò ní pé ah, hope ṣì wà. No, that's 6 p.m. Nigerian time. It's 5 p.m. here, 6 p.m. Nigerian time on Monday. So don't worry, you can still give me your detail. I'll put it down and I'll come back to you. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Ẹ ṣé, thank you for listening. Thank you for being with me. God bless you all. I appreciate you. And on Monday, we shall all see by the grace of, no, on Saturday or Sunday, I'm not sure, but we shall see. But Monday, Ọlọ́run má fi kú pa wá o. Níjọ́ Monday lórí YouTube. Ọlọ́run má fi kú pa wá níjọ́ Monday o. Oh, kò ní lọ. I will appreciate if you. On Monday lágbára Ọlọ́run. Àríra. So let's see before the end of the week, and let's see on Monday for the matchmaking. If you haven't subscribed to my YouTube channel yet, go and subscribe. It's Yinka TNT YouTube channel. Go there and subscribe so that you'll be part of the show on Monday by the grace of God. I'll see you then. Have a lovely night. Bye for now. It's not for, okay, yeah, okay.